Àgbáyé ló ń dé sétí ìgbọ́ yín láti ìkànnì BGI TV. Ẹ má gbàgbé pé láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó wa káàkiri lójú òpó YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ subscribe, kẹ́ ẹ tẹ aago ìránnilétí tó wà níbẹ̀. Bákan náà, lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ láǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV. Ẹ gbìyànjú kí ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ń lọ lójú amóhùnmáwòrán yín. Èmi ní Àánú Olúwapọ̀ Adéọlá. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn ọ̀hún. Aláṣẹ Buhari lẹ́ni ọdún 89 ní Lawan ti ní orílẹ̀-èdè Nàìjíríà ṣoríire láti ní nítorí wípé ó mú ọ̀rọ̀ ètò ààbò lọ́kùnkúndùn. Ọbaṣẹ́kì ní ẹgbẹ́ òṣèlú PDP nìkan ló lè gbọ́ orílẹ̀-èdè Nàìjíríà là lọ́wọ́ wàhálà tó dojúkọ lórí ọrọ̀ ajé. Orílẹ̀-èdè Nàìjíríà ti fi kún owó oṣù àwọn ọlọ́pàá pẹ̀lú ìdá 20 nínú ìdá 100. Ọ̀gágun Ìrabọ̀ ti ní kò tíì sí ọmọ ẹgbẹ́ Boko Haram kankan tó ronúpìwàdà tí wọ́n ti gbà sínú iṣẹ́ ọmọ ológun àbí pé wọ́n ń ṣiṣẹ́ ọmọ ológun tẹ́lẹ̀ rí. Nílẹ̀ òkèèrè, aláṣẹ tẹ́lẹ̀ rí ìyẹn Zuma ni wọ́n ti rán padà lọ sẹ́wọ̀n, ìyẹn ní orílẹ̀-èdè South Africa. Lábala ìròyìn eré ìdárayá, ikọ̀ Arsenal ti bọ́ sí ipò kẹrin báyìí lójú àsùnwọ̀n ti EPL lẹ́yìn ìgbà tí wọ́n na ikọ̀ West Ham. Wàyí o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ẹni tó jẹ́ ààrẹ nílẹ̀gbìmọ̀ aṣòfin àgbà Ahmad Lawan ti bá aláṣẹ Muhammadu Buhari yọ̀ lórí ọjọ́ ìbí ọdún 89 rẹ̀. Lawan ló ní orílẹ̀-èdè Nàìjíríà ṣoríire láti ní Buhari gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn tí wọ́n orílẹ̀-èdè lọ́wọ́, tó sì fi kún wípé aláṣẹ Buhari mú ọ̀rọ̀ ààbò, ìṣọ̀kan àti ìgbéga orílẹ̀-èdè lọ́kùnkúndùn. Nínú àtẹ̀jáde kan látọwọ́ ẹni tó jẹ́ agbẹnusọ rẹ̀, ìyẹn Ọlá Awóníyì, Lawan sọ̀rọ̀ wípé òun mọ ipa ribiribi tí aláṣẹ Buhari kó, pàápàá lórí ọ̀rọ̀ dídarí àti ìfojúsùn rẹ̀ tó fi mọ́ ìfọmọnìyàn ṣe àti ìgboyà tó ní lójúnà àti mọ ohun tó tọ́ àti láti ṣe ohun tó tọ́. Bẹ́ẹ̀ náà ló tún gbóṣùbà káre fún aláṣẹ Buhari lórí ipa ribiribi tó kó nípa rírí wípé wọ́n pọ̀wọ́ ọ̀rọ̀ àìsí ààbò lórílẹ̀‐èdè yìí, léyìí tó sì tún tẹ̀síwájú wípé òun mọ̀ pé yóò tún ṣe takuntakun ju ti tẹ́lẹ̀ lọ. Ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Edo, Godwin Obaseki, ti sọ̀rọ̀ wípé ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, nìkan ló lè gba orílẹ̀-èdè Nàìjíríà là lọ́wọ́ ìdojúkọ ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé tó dojúdélẹ̀ yìí látàrí bí kò ti sí ìdàgbàsókè tó tọ́. Ọ̀rọ̀ yìí náà ló fi léde ní ọjọ́ Ọjọ́rú nígbà tó gba àlejò àwọn ọmọ ẹgbẹ́ agbárùkùtì Àtìkù léyìí tí olóyè Raymond Dokpesi léwájú fún, léyìí tó di wípé wọ́n ṣe àbẹ̀wò sí iléeṣẹ́ rẹ̀ tó wà ní ìlú Benin. Ó ní bí orílẹ̀-èdè Nàìjíríà ó bá lọ sókè, ẹgbẹ́ òṣèlú PDP ni ó gbọ́dọ̀ gun orí àpèrè báyìí láti lè ran orílẹ̀-èdè lọ́wọ́ lẹ́ka òṣèlú. Bákan náà ló ní bó bá ti di wípé ọ̀rọ̀ ọ̀hún ti ń ga jù, òun ò ní gbà orílẹ̀-èdè Nàìjíríà ó tẹ̀síwájú pẹ̀lú bó ṣe wà yìí. Nínú ọ̀rọ̀ tí Dokpesi ní gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́yìn náà ló fi hàn wípé orílẹ̀-èdè yìí jẹ́ orílẹ̀-èdè kan tó ti kùnà, léyìí tó sì ní bí orílẹ̀-èdè Nàìjíríà bá lè gba ẹgbẹ́ òṣèlú PDP láyè, òun nìkan ló lè ran orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́. Nínú ọ̀rọ̀ kan láti fi kún akitiyan àti láti mọ rírì àwọn ọlọ́pàá, ìyẹn àwọn ẹ̀ṣọ́ aláàbò, ìgbìmọ̀ ìṣàkóso àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní ọjọ́ Ọjọ́rú ti buwọ́ lu ètò ìtùjú tuntun eléyìí tó ń fi kún owó àjẹmọ́nú àwọn ọlọ́pàá, ìyẹn tó fi ìdá 20 nínú ìdá 100 kún fún àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ọlọ́pàá. Àwọn alákòóso fún ẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ọlọ́pàá, Alhaji Maigari Dingyadi, ló sọ lójú ọ̀rọ̀ yìí nílùú Àbújá nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lópin ìpàdé orí ẹ̀rọ ayélujára ọlọ́sẹ̀ẹ̀sẹ̀ ní ilégbèé ìjọba léyìí tí aláṣẹ Muhammadu Buhari léwájú fún. Dingyadi ló ní wípé ìfikún yìí náà ni ó bẹ̀rẹ̀ láti oṣù kínní ọdún 2022. Bákan náà ló ní àwọn owó ìtújú míì tí ìjọba àpapọ̀ kéde náà ló fi mọ́ yíyọ owó orí kúrò fún àwọn òṣìṣẹ́ ọlọ́pàá tó wà ní ìpele tó kéré, léyìí tóun náà sì ti wà lẹ́nu iṣẹ́ láti bí oṣù kẹwàá ọdún yìí, àti sísan owó àjẹ́lẹ̀ wọn fún àwọn òṣìṣẹ́ eléyìí tí wọn ò tíì ní ọ̀rọ̀ ìdójútòfò ẹ̀mí láti ọdún 2013 sí ọdún 2020. Dingyadi ló ní àjọ eléyìí Tó ń rí sí ìṣàkóso àpapọ̀ náà ló tún ti buwọ́lu àtúngbéyẹ̀wò àti fífikún owó eléyìí tí àwọn òṣìṣẹ́ ò máa mú lọlé lórílẹ̀‐èdè Nàìjíríà. Owó yìí òun náà ló wá látàrí ọ̀pọ̀lọpọ̀ ìfihàn àti àhesọ̀rọ̀ léyìí tó ti ń jí ìwádìí àti àwọn àkọsílẹ̀ kan jáde, pàápàá lórí ìgbìmọ̀ ti EndSARS eléyìí tí àwọn ìjọba ìpínlẹ̀ gbé kalẹ̀ láti sọ̀rọ̀ nípa ìyanṣẹ́lódì, láti sọ̀rọ̀ nípa ìfẹ̀hónúhàn tó wáyé lórílẹ̀‐èdè ní ọdún tó kọjá. Dingyadi ló rántí ọ̀rọ̀ ọ̀hún pé ní oṣù kẹwàá ọdún 2020 náà lórílẹ̀‐èdè Nàìjíríà kojú ìfẹ̀hónúhàn ti EndSARS tí aláṣẹ Buhari sì bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀, tó sì rawọ́ ẹ̀bẹ̀ sí wọn wípé kí wọ́n ní sùúrù, léyìí tó sì tún ṣe ìlérí wípé òun ò wá ọ̀nà láti ṣe àtúngbéyẹ̀wò àti fífikún owó oṣù àwọn òṣìṣẹ́ àti àwọn owó tí wọ́n mú lọlé láti lè jẹ́ kí àlàáfíà òun ìṣọ̀kan kó túbọ̀ jọba lórílẹ̀‐èdè Nàìjíríà síwájú àti síwájú sí i. Lẹ́yìn ọ̀rọ̀ tó ti lọ káàkiri láàárín àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé àwọn kan tí wọ́n jẹ́ abàlújẹ́ àti àdàlúrú tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ agbésùmọ̀mí ti Boko Haram ní eléyìí tí wọ́n ní wọ́n ti ronúpìwàdà báyìí, ló ṣeéṣe kí wọ́n wá ọ̀nà wọn dé àkàtà àwọn ọmọ ológun. Ẹni tó jẹ́ olórí àwọn ọmọ ológun, ìyẹn Ọ̀gágun Lucky Irabor, ló ti ní kò tíì sí àwọn agbésùmọ̀mí kankan tí wọ́n gbà wọnú iṣẹ́ àwọn ọmọ ológun àbí àwọn iṣẹ́ míì. Nígbà tó sọ̀rọ̀ lákòókò ìṣèpàdé àwọn tọ́rọ̀ kàn láti iṣẹ́ lórí ọ̀rọ̀ ìlú, òun náà ló ti sọ̀rọ̀ báyìí wípé àwọn kọminú nípa ìṣọwọ́ṣiṣẹ́ àwọn tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ jáde lórílẹ̀‐èdè yìí, léyìí tó sì di wípé àwọn ọmọ ológun gbà. Léyìí náà ló wá di wípé Ọ̀gágun Irabor náà ní ẹni tó jẹ́ ọ̀gágun àgbà Mutiu Adéyẹmí Yẹkínì ṣojú fún, níbi tí wọ́n ti sọ̀rọ̀ wípé ètò náà ló ti wípé wọ́n ti gba àwọn akẹ́kọ̀ọ́ jáde lọ káàkiri báyìí, tí wọ́n sì sọ̀rọ̀ wípé kò tíì sí ẹnì kankan tó jẹ́ ọmọ ẹgbẹ́ agbésùmọ̀mí ti Boko Haram tó ronúpìwàdà tí àwọn ti gbà wọnú iṣẹ́ ọmọ ológun, gẹ́gẹ́ bí àwọn aráàlú ṣe ń fi ọ̀rọ̀ ọ̀hún léde káàkiri, léyìí tí wọ́n sì rò wípé ọ̀rọ̀ eléyìí ni ó túbọ̀ tún fi èsì sí ọ̀pọ̀lọpọ̀ àhesọ ọ̀rọ̀ tó ti ń lọ káàkiri àwọn aráàlú, kí wọ́n lè mọ̀ wípé kò sí àwọn ọmọ ẹgbẹ́ Boko Haram kankan tó ronúpìwàdà tí àwọn ti gbà sí ẹnu iṣẹ́ ológun àbí ẹ̀ṣọ́ aláàbò. Nípa ti ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà, òun náà ni wọ́n ti wá fi ọ̀rọ̀ ọ̀hún léde báyìí wípé orílẹ̀-èdè Nàìjíríà lè tẹ̀síwájú nípa bí wọ́n bá lè jẹ́ kí ìpínlẹ̀ àti ẹ̀yà Yorùbá kó ráyè lórílẹ̀-èdè yìí. Àwọn ọ̀rọ̀ míì náà tí wọ́n fi síwájú náà lẹ́ni tó ń jẹ́ ààrẹ tẹ́lẹ̀ rí Olúṣẹ́gun Ọbásanjọ́ fi léde nínú ìwé tó ṣe tó pè ní Wíwò Mi, ìyẹn My Watch. Bákan náà, àwọn ọ̀rọ̀ míì náà tó ti fi síta ló fi hàn nípa ìwà màgòmágó àti ìwà àìnífẹ̀ẹ́ léyìí tó ń lọ káàkiri. Bákan náà ló tún ní bí wọ́n bá fẹ́ wá sórí àtúnṣe nípa àwọn àgbààgbà ẹ̀yà Yorùbá, ó ní ìtàn náà ti wà nínú ìwé ọ̀hún léyìí tó lè jẹyọ káàkiri wípé ẹ̀yà Yorùbá nìkan ló lè ran orílẹ̀-èdè lọ́wọ́. Bákan náà ló ní àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn àgbààgbà Yorùbá jẹ́ eléyìí tó kéré, àmọ́ ọ̀rọ̀ eléyìí tó lọ káàkiri báyìí ní ti Yorùbá ronú tó ń lọ, ṣùgbọ́n ọpẹ́ pàtàkì lọ́wọ́ àwọn tí wọ́n ti ràn ẹ̀yà Yorùbá lọ́wọ́. Pàápàá wọ́n ní ẹ̀yẹ ilẹ̀ Yorùbá kò bá ti di eléyìí tí ó ti díbàjẹ́ látàrí àwọn àṣekọlù ti Fúlàní, àwọn darandaran Fúlàní àtàwọn apànìyàn tó fi mọ́ àwọn afipábánilò, àwọn afitipátipá jínigbé àti àwọn míì, débi wípé àwọn míì tí wọ́n jẹ́ olóṣèlú nìkan nínú agbára wọn ni wọ́n rò wípé àwọn ní agbára láti ṣe gbogbo tán, léyìí tó sì lérò wípé bí a bá lè gba ilẹ̀ Yorùbá láàyè lórílẹ̀‐èdè yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun tó ti wọ́ náà ní ó padà sọ di títọ́ tí kò sì ní sí wàhálà òǹfààfà kankan lórílẹ̀‐èdè Nàìjíríà. Gómìnà ìpínlẹ̀ Katsina Aminu Bello Masari ló ti sọ̀rọ̀ nípa ìpè léyìí tó ń ké sí àwọn aráàlú wípé kí wọ́n jẹ́ kí wọ́n máa lo ohun ìjà láti lè di wípé wọ́n di ara wọn lámùrè àti láti lè gba ara wọn kalẹ̀ gẹ́gẹ́ bí ara ọ̀nà kan láti pọ̀wọ́ ọ̀rọ̀ àìsí ààbò, pàápàá lẹ́kùn àríwá ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Masari tó tún jẹ́ alága ìgbìmọ̀ àwọn gómìnà lẹ́kùn àríwá ìlà oòrùn ló sọ lójú ọ̀rọ̀ yìí ní ọjọ́ Ọjọ́bọ̀ nígbà tó léwájú àwọn akẹgbẹ́ ẹ̀ ní ẹkùn ọ̀hún láti lọ ṣe àbẹ̀wò ẹlẹ́mẹ̀wá àti ẹkú ọ̀rọ̀ èèyàn sí gómìnà ìpínlẹ̀ Sokoto, ìyẹn Aminu Waziri Tambuwal. Bákan náà ló dórí pé ó jẹ́ ohun tí kò ṣe ìtẹ́wọ́gbà mọ́ láti jẹ́ kí àwọn àwà àbàjẹ́ àti àwọn ọ̀daràn máa gbé ohun ìjà olóró àti láti máa lo ohun kan náà láti máa ṣe ìkọlù àti láti máa ṣe ikú pa àwọn ará ìlú. Gómìnà ọ̀hún náà ló sọ lójú ọ̀rọ̀ wípé kíkojú ọ̀rọ̀ àìsí ààbò kò ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn tàbí ọ̀rọ̀ ẹ̀yà.
Léyìí tó sì ní wípé àwọn nílò ọ̀nà kan tó yà lára ọ̀tọ̀ láti lè kojú ọ̀rọ̀ ààbò orílẹ̀-èdè yìí. Masari náà ló ké sí àjọṣepọ̀ tó yè kooro lọ́wọ́ gbogbo àwọn aṣáájú àti àwọn ará ìlú láti lè rí wípé wọ́n gbìyànjú láti gba agbègbè wọn là kúrò lọ́wọ́ àwọn aṣèkọlù àtàwọn àwà àbàjẹ́ míì, léyìí tó sì pe ìpè wípé kí wọ́n fún àwọn ará ìlú láǹfààní láti máa gbé ohun ìjà kí wọ́n bá lè dáàbò bo ara wọn lọ́wọ́ àwọn ahùwà àbàjẹ́ àti àwọn tí wọ́n ń da ìlú rú káàkiri débi tí wọ́n fi dẹ́mi wọn légbodò. Ní ìtẹ̀síwájú, ẹni tó jẹ́ ààrẹ àjọ tó rí sí ìṣọwọ́ṣiṣẹ́ tó yè kooro nìyẹn Sam Ohuabunwa ní ọjọ́ Ọjọ́rú nílùú Kánò ló ti kéde wípé ojúsùn òun àti ọ̀nà òun láti darapọ̀ mọ́ dídíje du ipò ààrẹ lọ́dún 2023 jẹ́ láti dá ìrètí tó ti nù padà. Bákan náà ló fi ẹ̀sùn kan àwọn olórí orílẹ̀-èdè yìí wípé ohun tí wọ́n nífẹ̀ẹ́ sí ni láti pín owó tí kìí sì ṣe láti sin àwọn ará ìlú. Ohuabunwa ló sọ̀rọ̀ yìí nígbà tó ń báwọn ìgbìmọ̀ ilé sọ̀rọ̀ léyìí tó jẹ́ ti ẹgbẹ́ òṣèlú People's Democratic Party ẹkùn ti ìpínlẹ̀ Kano lákòókò ìgbà tó ṣe àbẹ̀wò sílùú Kano láti lọ́ọ́ fi bó ti wù ú hàn nípa dídíje du ipò ààrẹ lọ́dún 2023. Arákùnrin ọ̀hún náà ló sọ wípé òun ò fẹ́ díje dupò ààrẹ láti wá agbára àbí láti wá òkìkí àbí owó, ṣùgbọ́n láti dá orílẹ̀-èdè Nàìjíríà sí ipò àlàáfíà tó wà tẹ́lẹ̀ rí àti ìṣọ̀kan, léyìí tó sì ní púpọ̀ lára àwọn aṣáájú wa ni wọ́n lóòótọ́, kàkà tí wọ́n fi yí padà níṣẹ́ lórílẹ̀-èdè yìí tún ń jó àjórẹ̀yìn. Bákan náà ló ní ìfojúsùn àwọn aṣáájú wa ní láti rí wípé wọ́n kó owó jọ yàtọ̀ sí wípé wọ́n gba àwọn orílẹ̀-èdè là àti àwọn aráàlú débi tí wọ́n ó tún fi ran àwọn èèyàn lọ́wọ́ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ní ìtẹ̀síwájú nínú ìròyìn ọ̀hún rẹ̀ náà láti rí àwọn méje kan eléyìí tó di wípé wọ́n ti jẹ́ Ọlọ́run nípè gẹ́gẹ́ bí àjọ FRSC, ìyẹn àjọ ẹ̀ṣọ́ ojú pópó, ṣe fi ọ̀rọ̀ léde ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun, léyìí tí wọ́n kéde èèyàn méje tí wọ́n jẹ́ èrò ọkọ̀ kan tí wọ́n jáde láyé látàrí ìjàmbá tó wáyé ní ojú òpópónà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìjàmbá ò gẹ́gẹ́ bó ṣe sọ, òun náà ló wáyé ní nǹkan bíi aago 3 òru ní ọjọ́ Ọjọ́rú, tó sì jẹ́ ti ọkọ̀ akérò kan eléèyàn 18. Ọkọ̀ ọ̀hún tó gbéra láti Zamfara tó sì mórílẹ̀ ìlú Èkó, òun náà ló di wípé ó lọ kọlu àpèlé eléyìí tó wà nílẹ̀ lójú òpópónà Iléṣà sí Òṣù tó sì bú gbàmù. Ẹni tó jẹ́ apàṣẹ àjọ FRSC ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun, Paul Okpe, tó fìdí ìṣẹ̀lẹ̀ múlẹ̀ ló ní èèyàn mẹ́rin nínú àwọn méje tó gbẹ̀mí ọ̀hún ni wọ́n jóná kọjá àdámọ̀. Bákan náà ni ó sọ̀rọ̀ ẹni tó jẹ́ apàṣẹ àjọ ti Àmọ̀tẹ́kùn, ìyẹn Ahmed Olúṣítù, tó fìdí ìṣẹ̀lẹ̀ múlẹ̀ lónìí àwọn wà lẹ́nu iṣẹ́ wọn ní nǹkan bíi aago 3 kọjá lóru ní Iléṣà nígbà tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀. Ṣítù ló wá fi kún wípé àjọ FRSC àti àjọ panápaná ni wọ́n darapọ̀ mọ́ ìṣọwọ́ṣiṣẹ́ wọn láti rí wípé wọ́n dóòlà ẹ̀mí àwọn aráàlú àti láti ran ìṣẹ̀lẹ̀ ìjàmbá náà lọ́wọ́. Ìjọba àpapọ̀ ní àwọn kan gbìyànjú láti tẹ̀lé gbogbo àwọn tí wọ́n ń gbárùkù ti oríṣiríṣi ìpànìyàn tó ń lọ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, kí wọ́n sì yéé nàka àbámọ̀ àbí ìka eléyìí tí ò dá sí àwọn ọ̀dọ́. Àjọ kan eléyìí tó jẹ́ ti ẹ̀ka òṣèlú tó wà lábẹ́ àsíá àjọ àwọn ọ̀dọ́, ìyẹn ti ẹkùn àríwá ìlà oòrùn, ló fi ọ̀rọ̀ ọ̀hún léde nígbà tó ń gba ìjọba nímọ̀ràn láti rí wípé wọ́n mú àwọn orílẹ̀-èdè àwọn ọmọ ọ̀dọ́ orílẹ̀-èdè yìí kí wọ́n jẹ́ kó wà lára ìdàgbàsókè àti àtúnkọ́ orílẹ̀-èdè yìí. Àjọ ọ̀hún ní púpọ̀ lára àwọn ìgbésẹ̀ tó ti wà lórílẹ̀-èdè yìí jẹ́ ohun tó ti di nǹkan míì. Ẹni tó jẹ́ adarí àjọ náà, Dáúdà Gombe, ló fọ̀rọ̀ yìí léde nínú ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn oníròyìn nílùú Àbújá lákòókò ìgbà tí wọ́n ṣèfilọ́lẹ̀ ìfọ̀rọ̀wérọ̀ àwọn ọ̀dọ́ ọ̀hún nípa pínpín ìmọ̀ àti òye láti wá ọ̀nà tí wọ́n fi yí àwọn ohun tí wọ́n rò pé àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè yìí ṣe wípé àwọn ni wọ́n lọ́wọ́ nípa ikú àti ìpànìyàn tó fi mọ́ ọ̀rọ̀ àìsí ààbò tó ń lọ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀nà míì ni wọ́n ti fún àwọn ìpànìyàn tó ń lọ yìí kan pàápàá lẹ́kùn àríwá ìlà oòrùn, léyìí tó sì jẹ́ wípé kò lóòótọ́. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ló ṣẹlẹ̀ léyìí tó jẹ́ wípé níbi ayẹyẹ náà, Gómìnà Yahaya Bello ti ìpínlẹ̀ Kogi sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára tó sì fi ìdùnnú rẹ̀ hàn nípa bó ti di wípé àwọn ọ̀dọ́ fi ìmọ̀ ṣọ̀kan tí wọ́n sì fi ara wọn jìn láti kojú ọ̀rọ̀ àìsí ààbò, tó sì ní ó ti jẹ́ ohun tí wọ́n fi ìdí ẹ̀ múlẹ̀ wípé òun nìkan kọ́ ló wà lórí ọ̀rọ̀ àìsí ààbò yìí, léyìí tó sì ní àwọn ò wá ọ̀nà tí wọ́n fi rí wípé ohun gbogbo yí padà pàápàá lẹ́ka ọ̀rọ̀ ààbò orílẹ̀-èdè Nàìjíríà tí kò sì ní sí Wàhálà kankan mọ́. Gẹ́gẹ́ bí àwọn ọ̀dọ́ náà ṣe fi léde wípé kí ìjọba àpapọ̀ gbìyànjú kí wọ́n lé àwọn tí wọ́n ń gbárùkù ti àwọn aṣèkọlù lọ, kí wọ́n sì yéé nàka burúkú àti ìka eléyìí tí ò dáa tó sí àwọn ọ̀dọ́ náà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olùdókòwò ní ọjà kan tó gbajúgbajà, ìyẹn ọjà Balógun ní ìlú Èkó, eléyìí tá a mọ̀ sí Lagos Island, ni wọ́n ń womijé lójú lẹ́ni ní òwúrọ̀ ọjọ́ Ọjọ́bọ̀ tó dé ní bó ti di wípé iná jó púpọ̀ nínú àwọn ọjà wọn. Ìṣẹ̀lẹ̀ iná yìí náà ló ṣẹlẹ̀ ní ọ̀gànjọ́ láàárín tó sì jẹ́ wípé ọdún Kérésìmesì kù ọjọ́ 9. Púpọ̀ lára àwọn oníṣòwò ọ̀hún ni wọ́n sọ̀rọ̀ nípa bí àwọn ti kó ọ̀pọ̀lọpọ̀ ọjà tó tó mílíọ̀nù níye fún títa ọjà ọdún kó tó wá di wípé ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Ohun tó ṣokùnfà ìṣẹ̀lẹ̀ náà òun náà ni kò tí ì yé ẹnikẹ́ni títí di àkókò ìgbà tí ìròyìn ọ̀hún fi jáde. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe déta, wọ́n ní púpọ̀ lára àwọn tí wọ́n tajà yìí náà ni wọ́n jẹ́ aláṣọ àti àwọn lápamọ́wọ́, léyìí tó ọ̀rọ̀ ọ̀hún sì kàn jù. Ọ̀kan lára àwọn tó ń tajà náà léyìí tó gbajúgbajà nílùú Èkó náà ni wọ́n pè ní Ìyá Àkàndé, léyìí tóun náà sì bú sẹ́kún nígbà tó ṣàlàyé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ náà ló ní púpọ̀ lára àwọn ni wọ́n lọ gba ẹ̀yáwó láti lè rí pé wọ́n ra ọjà ṣáájú ọdún Kérésìmesì àti ọdún tuntun tó ń bọ̀, léyìí tó sì ní bí àwọn bá ní káwọn gbìyànjú láti ṣí iye owó ohun tí àwọn rà, wọ́n ní owó ọ̀hún ó ti tó ọ̀pọ̀lọpọ̀ mílíọ̀nù. Arábìnrin kan tó kọ̀ tí ò forúkọ rẹ̀ léde ló ti ké sí aláṣẹ Muhammadu Buhari, pàápàá ìṣèjọba rẹ̀ bí ìjákulẹ̀ láti ìgbà tí orílẹ̀-èdè Nàìjíríà ti dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Bákan náà ló sọ̀rọ̀ yìí lákòókò ìfẹ̀hónúhàn alálàáfíà kan àti ibi tí wọ́n ti ń kéde wípé ẹni tó jẹ́ ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀-èdè yìí, ìyẹn aláṣẹ Goodluck Ebele Jonathan, dáa ju arákùnrin yìí eléyìí tó pè ní Bàbá Buhari tí wọ́n dìbò fún. Bẹ́ẹ̀ ló fi kún wípé bóyá aláṣẹ Buhari bá ti gbìyànjú láti bójú àwọn èèyàn àbí láti dá sí ọ̀rọ̀ yìí, ó ṣeé ṣe kó di wípé púpọ̀ nínú àwọn èèyàn tí wọ́n gbẹ̀mí yìí wọn ò bá má ti gbẹ̀mí mì. Bẹ́ẹ̀ náà ló di wípé ọ̀pọ̀lọpọ̀ ìjàmbá tó fi mọ́ wàhálà àti ìṣèkọlù tó fi mọ́ ìwà ajínigbé ló ń lọ káàkiri lórílẹ̀‐èdè Nàìjíríà. Arábìnrin ọ̀hún náà ló wá ẹkún mu nígbà tó sọ̀rọ̀ wípé aláṣẹ Buhari ṣe bí ẹni tí ọ̀rọ̀ orílẹ̀‐èdè yìí ò kan, pàápàá kò bìkítà nípa ẹ̀mí àti dúkìá àwọn ará ìlú látìgbà tó ti ní wípé òun ò ní sọ̀rọ̀ lórí ìkọlù tó wáyé lójoojúmọ́ látọwọ́ àwọn àjọ ISWAP, àjọ ti Boko Haram, àwọn aṣèkọlù tí wọ́n da ẹkùn àríwá àti ẹkùn gúúsù láàmú ní gbogbo ìgbà, léyìí tí wọ́n sì fi ẹ̀hónú hàn wípé ìṣèjọba rẹ̀ ó jẹ́ ìṣèjọba kan tó ti kùnà báyìí kọjá ohun tí wọ́n lérò. Bàbá kan eléyìí tó jẹ́ ti bàbá ọmọ kan torúkọ rẹ̀ jẹ́ Adédọ̀yìn Adébáyọ̀, pàápàá àwọn mọ̀lẹ́bí ọmọ náà, lẹ́yìn tó jẹ́ ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ Fáfúnwá Millennium School ní Òjòdú, léyìí tó jẹ́ iléèwé girama ti Òjòdú tẹ́lẹ̀ rí, ìyẹn Òjòdú Grammar School, léyìí tó gbé ẹ̀mí mì nígbà tí ìjàmbá ọkọ̀ kan ṣẹlẹ̀ ní ọjọ́ 7 oṣù kejìlá, níbi tí àwọn akẹ́kọ̀ọ́ ti fẹ́ gbìyànjú láti sọdá òpópónà, léyìí tó di wípé ọkọ̀ akẹ́rù ọ̀hún ṣekú pa àwọn ọmọ náà ni wọ́n ti sọ̀rọ̀ báyìí nínú fọ́nrán kan. Ìyá ọmọ yìí náà ni ò tí ì gbà wípé ọmọ òun kan ṣoṣo ti gbẹ́mìí mì, tó sì ké sí ìjọba àpapọ̀ láti dá sí ọ̀rọ̀ ọ̀hún. Bàbá ọmọ yìí náà ló ní òun ṣe àbẹ̀wò sí àwọn ilé ìwòsàn káàkiri, tóun sì lọ ọ̀pọ̀lọpọ̀ wákàtí níbi tó ti ń wá ọmọ rẹ̀ kan ṣoṣo léyìí tí ọkọ̀ akẹ́rù kan ṣekú pa ní Òjòdú.
Àwọn LASTMA ti gbọmọ lọ́wọ́ mi, wọ́n ti gbọmọ lọ́wọ́ mi, wọ́n ti gbọmọ lọ́wọ́ mi, ò ní mi, kò sí kankan lọ́wọ́ mi, kó ṣàánú mi, kó má sọ mí di àgàn alẹ́.
Èmi dé láti bí oúnjẹ òòjọ́ lọ lọ́jọ́ yẹn lọ́sàn-án, lápẹ́ Tuesday ló ṣẹlẹ̀. Tán mo ṣáà rán àwọn student ẹgbẹ́ ẹ̀ tó ní Adédoyin, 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 Adédoyin. Mo ní kí ló ṣẹlẹ̀? Ìyá ẹ̀ bá ní kí n tètè lọ wá pé kó lè darí wálé o. Mo bá gbé báìkì, ó di school, mo bẹ̀rẹ̀ sí ní wá káàkiri. Mo ṣáà rán àwọn uniform kan lẹ́ẹ̀lẹ́, mo rí textile ìtàn ọmọ kéékèèké, mo rí wọn bàtà aṣọ wọn nílẹ̀ẹ́lẹ̀. Mi ṣáà, mo ṣáà fojú wá bàtà ẹ̀ bóyá màá lè rí. Mi rí. Ah, kí leléyìí? Wọ́n náà ti kọ́ àwọn kan lọ sí Jolad, Royal Hospital, Gbàgádà, Canteen tó wà ní General hospital tí mo lọ fẹ́ tó bí mẹ́fà sí méje. Mo ṣe bẹ̀, mo ṣáà bá àwọn student yẹn ń bẹ̀. Èmi wọn kó mẹ́ta síbì kan, èmi mẹ́rin tó ń treat àwọn yẹn lọ́wọ́.
Gbogbo àwọn èèyàn ti péjọ síwájú ṣọ́ọ̀bù tí ọmọ kan wá Sunkún kọjá, wọ́n ní ṣé mi ti lọ ní kí n lọ wo ọmọ mi, ṣé ó ti dé? Mo ní kò dé. Ǹjẹ́ ọ̀rẹ́ ẹ̀ kan wà ara church mi wà jáde Yétúndé, wọ́n wá bá mi, mo ní kó ojú wọn pọ́n lọ́dọ̀ mi. Wọ́n ní ṣé ó ti dé? Mo ní mi tí ì rí. Ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ ọ̀rẹ́ mi wọ́n mi fi sáré wá lókè jẹ́ ká tilẹ̀ kí n tilẹ̀ ṣáàtìlẹ̀ kí n tiẹ̀ kọjá ìwọlé. Wọ́n wá bá bàbá wọ́n ṣàbẹ̀ sí ní pé ẹjọ́ ẹ bá mi wọ́ ọmọ mi, ọmọ mi ò tí ì dé, wọ́n ló ń bọ̀, wọ́n ló ń bọ̀. And that is my only child that I have. 6 lù, 7 lù, 8 lù, ah, mi ìrọ̀ ọmọ 9 o'clock àwọn èèyàn ṣàwọn wá, ó ń bọ̀. Mo ṣe lọ ṣàbẹ̀ sí ní kígbe nìyẹn. Mo ṣáà wá ní wọ́n ti lọ hospital ilé, wọ́n lọ hospital, mo ṣáà lọ sí hospital káàkiri. Wọ́n rí ọmọ mi. Preach in their class on Sunday. She was the one that preached on Sunday.
Saturday ló ṣe.
On Sunday. Very jovial and friendly. Ọmọ mi ò dẹ̀ ń ṣe onírìnkùnrin. Tó bá ti nà máa fún lówó ọ̀kadà. Ó gun ọ̀kadà lọ, kó tún gun ọ̀kadà. Má bá ọ̀rẹ́ lọlé, ó ń tẹ̀lé ọ̀rẹ́ lọlé. Tó bá ti close, ṣe ṣáà máa bọ̀ lé. Máa bọ̀ lé tó bá ti close. Má tẹ̀lé ọ̀rẹ́ tó tẹ̀lé ọ̀rẹ́. But that one, when she was going, she said, "Mommy, come and hug me now." Mo ti dé ẹnu gate, I have to came back and I hug her. Ọgbẹ́ ayérayé tí ò lè kúrò lára mi. Because I waited for so many years because I can even have that one. I waited a lot. Kó ràn mí lọ́wọ́, kó wò mí ṣe láàánú. That is the only child that I have. They should help me, they should support me. I don't have anything again. That is the only joy.
Nílẹ̀ òkèèrè, aláṣẹ tẹ́lẹ̀ rí ìyẹn ti orílẹ̀-èdè South Africa Zuma ni wọ́n ti rán padà lọ sẹ́wọ̀n báyìí. Ilé-ẹjọ́ gíga tó wà lórílẹ̀-èdè South Africa ló ti pàṣẹ pé kí ààrẹ tẹ́lẹ̀ rí Jacob Zuma padà sẹ́wọ̀n. Ìpinnu láti fi sílẹ̀ tẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ ètò ìlera rẹ̀ ni wọ́n ti pa tì sẹ́gbẹ̀ẹ́ gẹ́gẹ́ bí ìdájọ́ ilé-ẹjọ́ ṣe fi hàn ní ọjọ́ Ọjọ́rú. Arákùnrin ọ̀hún tó jẹ́ ẹni ọdún 89 ló bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí ètò ìlera rẹ̀ ní oṣù kọkànlá nígbà tó di wípé ó wà ní ẹ̀wọ̀n fún oṣù 15 látàrí bó ti di wípé ó kọ gbogbo ọ̀rọ̀ àti àlàkalẹ̀ láti kópa nínú ìṣẹ̀lẹ̀ ọ̀wọ́ngógó àti ìṣẹ̀lẹ̀ màgòmágó tó wáyé níbẹ̀. Lóṣù kan náà nílé ẹjọ́ tó ga jù lórílẹ̀ South Africa tú ìgbẹ́jọ́ ọ̀hún ká láti lè rí wípé wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà. Nínú ìgbẹ́jọ́ eléyìí tí wọ́n fi kan Ọ̀gbẹ́ni Zuma lórí ẹ̀sùn màgòmágó lákòókò ìṣèjọba rẹ̀ ọlọ́dún 9, òun náà ló di wípé wọ́n ti ń bójú báyìí láti rí wípé òfin orílẹ̀-èdè South Africa fi ẹsẹ̀ múlẹ̀, pàápàá látàrí gbogbo àwọn èèyàn tí wọ́n mọ̀yàn. Arákùnrin Zuma ló jọ̀wọ́ ara rẹ̀ ní ọjọ́ 7 oṣù keje láti lè bẹ̀rẹ̀ ẹ̀wọ̀n rẹ̀ léyìí tó di wípé ó ti rí ọ̀pọ̀lọpọ̀ ìfẹ̀hónúhàn káàkiri lórílẹ̀-èdè South Africa bí àwọn tí wọ́n jẹ́ olùgbárùkù tí Zuma Tinubu ṣe bọ́ sóde. Ìfẹ̀hónúhàn ọ̀hún náà ló dá sí bó ti bẹ̀rẹ̀ sí ní jí ọ̀pọ̀lọpọ̀ nǹkan kó léyìí tó fa ìbínú lórí ìwà ìnira àti àìsí nǹkan tó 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 wà ní nǹkan bí ọdún 27. Àwọn èèyàn tí wọ́n tó 300 ni wọ́n gbé ẹ̀mí mì tógunlọ́gọ̀ ilé iṣẹ́ sì di eléyìí tó rọ. Ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ ọgbà ìsọdàtúnbí náà ni wọ́n ti ní àwọn wo ìgbẹ́jọ́ náà táwọn sì wò ó wípé ohun tó tọ́ àti eléyìí tó yẹ ni ó wáyé láìpẹ́ yìí kí wọ́n bàa lè tẹ̀síwájú lórí ìgbẹ́jọ́ náà. Lábala ìròyìn eré ìdárayá, ẹni tó jẹ́ agbábọ́ọ̀lù iwájú fún tikọ̀ Brazil Gabriel Martinelli àti Emile Smith Rowe ni wọ́n ti gbá bọ́ọ̀lù kọ̀ọ̀kan sáwọn fún ti ikọ̀ Gunners ní pápá ti Emirates láti rí i pé wọ́n fi ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún síwájú, pàápàá láti lè kojú ikọ̀ Manchester United àti ti Everton. Ẹni tó jẹ́ Alexandre Lacazette náà ló jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ti ọjọ́ náà tó sì ti ní àǹfààní láti lè rí wípé wọ́n rí ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún fún ti ẹkùn àríwá orílẹ̀-èdè London, àmọ́ nígbà tó di wípé wọ́n fẹ́ gbàmẹ̀yẹ fún ti pẹ́nátì látàrí bí wọ́n ti fún wọn ní káàdì pupa fún ti ọjọ́ náà, léyìí tó wá di wípé ó jẹ́ kó di 2 láàrin ìṣẹ́jú 97 kó tó wá di wípé wọ́n gbá ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún kí ikọ̀ Arsenal tó ní pé wọ́n tó di wípé wọ́n perégedé fún ti ìfẹsẹ̀wọnsẹ̀ ọjọ́ náà. Kò ní jù báyìí lọ lórí ìròyìn àgbáyé fún ti ìrọ̀lẹ́ òní, àmọ́ ká tó dánu dúró, ẹ gbọ́ kókó eléyìí tá a ti mẹ́nubà ṣáájú. Àti kà nínú ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ pé Lawan ti gbóríyìn fún aláṣẹ Buhari nígbà tó di wípé ó di ẹni ọdún 89 báyìí, léyìí tó sì ní orílẹ̀-èdè Nàìjíríà ṣoríire láti ní nítorí wípé ó mú ọ̀rọ̀ ààbò lọ́kùnkúndùn. Ọbaṣẹ́kì ní ẹgbẹ́ òṣèlú PDP nìkan ló lè gbọ́ orílẹ̀-èdè Nàìjíríà là lọ́wọ́ ìdojúkọ ọrọ̀ ajé.
Orílẹ̀-èdè Nàìjíríà ti fi kún ìṣọwọ́ṣiṣẹ́ àwọn ọlọ́pàá pẹ̀lú àfikún owó oṣù tó tó ìdá 20 nínú ìdá ọgọ́rùn-ún. Ọ̀gágun Ìràbọ̀ ti ní kò sí ọmọ ẹgbẹ́ Boko Haram kankan tó ronúpìwàdà tí wọ́n gbà sí ẹnu iṣẹ́ ọmọ ológun tẹ́lẹ̀ rí. Ilẹ̀ ẹ̀yà Yorùbá yóò gbọ́dọ̀ rí sí ọ̀rọ̀ òṣèlú láti lè ràn wọ́n lọ́wọ́. Nílẹ̀ òkèèrè, ẹni tó jẹ́ ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè South Africa yẹn Zuma ni wọ́n ti rán padà lọ sẹ́wọ̀n. Lábala ìròyìn eré ìdárayá, ikọ̀ Arsenal ti bọ́ sí ipò kẹrin báyìí lójú òpó àsùnwọ̀n ti EPL lẹ́yìn ìgbà tí wọ́n na ikọ̀ West Ham. Ẹ má gbàgbé pé láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó wa káàkiri lójú òpó YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ subscribe kẹ́ẹ̀dẹ̀ aago ìránnilétí. Bákan náà lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22, lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Ẹ má gbàgbé pẹ̀lú àǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV. Títí ìgbà míì táwọn tó máa pàdé lórí àwọn ètò wa àtàwọn ìròyìn wa lọ́lọ́kan òjọ̀kan, èmi ni Àánú Olúwapọ̀ Adéọlá. Ẹ kúrọ̀lẹ́.